Ẹ ṣeun Jésù. Òkú tó ti kú kó máa lè yìn ọ́ o Jésù. Òkú tó ti kú kó máa lè yìn ọ́ o Bàbá. Torí pé àwa yìn ọ́ o Bàbá. Torí pé àwa yìn ọ́ o Bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Òkú tó ti kú kò má lè yìn ọ́ o Bàbá. Torí pé àwa yìn ọ́ o Bàbá. Torí pé àwa yìn ọ́ o Bàbá. Òkú tó ti kú kò má lè yìn ọ́ o Jésù. Òkú tó ti kú kò má lè yìn ọ́ o Bàbá wa. Torí pé àwa yìn ọ́ o Bàbá. Torí pé àwa yìn ọ́ o Bàbá wa. Òkú tó ti kú kò má lè yìn ọ́ o Jésù. Òkú tó ti kú kò má lè yìn ọ́ o Bàbá wa. Torí pé àwa yìn ọ́ o Bàbá. Nítorí pé àwa yìn ọ́ o Bàbá wa. Òkú tó ti kú kò má lè yìn ọ́ o Jésù. Òkú tó ti kú kò má lè yìn ọ́ o Bàbá. Torí pé àwa yìn ọ́ o Bàbá. Nítorí pé àwa yìn ọ́ o Bàbá wa. Òkú tó ti kú kò má lè yìn ọ́ o Bàbá. Òkú tó ti kú kò má lè yìn ọ́ o Jésù. Torí pé àwa yìn ọ́ o Bàbá. Nítorí pé àwa yìn ọ́ o Bàbá. Tìyìn tìyìn Jésù, tìyìn tìyìn, tìyìn tìyìn, tìyìn tìyìn la wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba. Tìyìn tìyìn Jésù, tìyìn tìyìn, tìyìn tìyìn, tìyìn tìyìn la wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba. Tìyìn tìyìn Kristi, tìyìn tìyìn, tìyìn tìyìn, tìyìn tìyìn la wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba. Tìyìn tìyìn la wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba. Tìyìn tìyìn Jésù, tìyìn tìyìn, tìyìn tìyìn, tayọ̀tayọ̀ la wá sọ́dọ̀ rẹ. Tayọ̀ la wá sọ́dọ̀ rẹ Ọlọ́run wa. Tayọ̀tayọ̀ la wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba. Àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run ní Psalm 97 verse 12. Psalm 97 verse 12. Ẹ yọ̀ ní ti Olúwa, ẹ̀yin olódodo, kí ẹ sì máa dúpẹ́ ní ìrántí ìwà mímọ́ rẹ̀. Ẹ yọ̀ ní ti Olúwa, gbogbo ẹ̀yin olódodo, àti ní ìrántí ìwà mímọ́ Ọlọ́run, torí pé ó jẹ́ olódodo. Bàbá wa ọ̀run, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run tó mú wa rí ọjọ́ tuntun yìí, Ọlọ́run tó pa wá mọ́ lójú oorun àti lójú àlá, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún wa láti lè jí sí ilẹ̀ alààyè, Ọlọ́run tí ò jẹ́ kí ibùsùn wa kó dìbòjì, Ọlọ́run tí ò jẹ́ ká jí sí ilẹ̀ àwọn òkú. A fi ọpẹ́ fún ọ, a fi ìyìn fún ọ, a fi ọlá fún ọ, torí pé olódodo àti aláàánú ni ọ́. A dúpẹ́ fún àwọn oore rẹ nínú ayé wa ní ojoojúmọ́. A dúpẹ́ fún àwọn oore rẹ tí ò dáwọ́ dúró. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run ńlá, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run mímọ́, aláàánú, olórí ọ̀fẹ́, olùgbé orí ènìyàn sókè, Ọlọ́run tó máa ń san án fún wa, bàbá ayérayé, Ọlọ́run tó fẹ́ wa, ọba tó mú alágbára tó máa ń mú lọ́wọ́ dúró, ẹni tí ò ní agbára gbé orí ẹ̀ sókè. A fi ọpẹ́ wa, a fi ìyìn wa fún ọ.
Ọlọ́run wípé ẹ máa yọ̀ ní ti Olúwa, ẹ̀yin olódodo, nítorí ìrántí ìwà mímọ́ rẹ̀. Bàbá, dúpẹ́ torí pé òdodo yín ló gbé wa ró. Kì í ṣe agbára wa tàbí mímọ̀ ṣe wa, ṣùgbọ́n torí pé ẹ jẹ́ olódodo jù wá lọ, torí pé ẹ yàn wá fẹ́, torí pé ẹ fẹ́ràn wa, torí pé ẹ jẹ́ Ọlọ́run tó máa ń pa májẹ̀mú mọ́. Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa ní gbogbo ìgbà tí ní òní orúkọ Jésù. A dúpẹ́ fún àwọn tẹ́ ẹ ti ṣe nínú ayé wa di òní. A dúpẹ́ fún tẹ́ ẹ tún ti bẹ̀rẹ̀ sí í ṣe ní ọjọ́ tuntun. Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Bí a ti ń bá iṣẹ́ ìsìn àdúrà wa lọ, Olúwa darapọ̀ mọ́ wa, fi ẹ̀mí mímọ́ rẹ fi ràn wá lọ́wọ́ nínú àdúrà òní lórúkọ Jésù. Ogun tó kógun tí a lè gbé wá síwájú rẹ nínú àdúrà, ogun náà kó gba ìbáwí lórúkọ Jésù. Ogun kógun tó lè lé àwọn ọmọ rẹ dé inú àdúrà, ilẹ̀ kó lanu kó gbé ogun náà mì lórúkọ Jésù. Bí o ti ṣe lọ́jọ́ ọjọ́ sí, bí o ti ṣe nígbà àwọn àpòstélì, Olúwa wa tó ṣe jù bẹ́ẹ̀ lọ lónìí lórúkọ Jésù. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ó pòkìkí orúkọ rẹ, Olúwa bẹ̀rẹ̀ sí ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Lópin iṣẹ́ ìsìn wa òní, ògo, ìyìn àti ọlá kó jẹ́ ti ìwọ ọba àwọn ọba. Ìyanu, ìbùkún, ìdásílátòkè wá kó jẹ́ ti gbogbo àwọn ọmọ rẹ. Gbogbo ẹ̀mí àsìnì wọnú àdúrà má jẹ́ kí ènìyàn jèrè àdúrà, Olúwa rán wọn níṣẹ́. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo àlàyé, ẹ fi ọpẹ́ àtìyìn fún Olúwa, ẹni ògo, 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 ògo fún Ọlọ́run tó jí mi sí ayé, ògo fún Ọlọ́run tó ń pa wá mọ́ tí ó sùn tí ó tó gbé, ògo fún oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu tó tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun lónìí. Mo sì gba àdúrà pé iṣẹ́ àrà rẹ̀, iṣẹ́ ògo rẹ̀ yóò ṣe àfihàn rẹ̀ ní ayé ẹnì kọ̀ọ̀kan lónìí lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Olúwa, mo wá ọ wá pẹ̀lú ìṣòro mi, mo tún ti wá ọ wá pẹ̀lú àìní mi. Olúwa, má jẹ́ n padà sílé pẹ̀lú ìṣòro mi. Mo wá ọ wá pẹ̀lú àìní mi, mo wá ọ wá pẹ̀lú ogun ayé mi, má jẹ́ n padà sílé pẹ̀lú ogun ayé mi. Olúwa, mo wá ọ wá pẹ̀lú ìṣòro mi, mo wá ọ wá pẹ̀lú dààmú mi, má jẹ́ n padà sílé pẹ̀lú ìṣòro mi. Ẹ kígbe sí ọba àwọn ọba ní àárọ̀ yìí. Ọlọ́run tó jí mi sí ayé, ó ní mo mọ èrò tí mo ní sí ọ, èrò rere kì í ṣe èrò ibi. Ẹ bá sọ̀rọ̀ ní àárọ̀ yìí, èrò rẹ àti ìpinnu rẹ fún mi ní ọjọ́ tuntun yìí, Olúwa mú wá sí ìmúṣẹ. Bí mo ti ṣe wá kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà, Olúwa àti òdodo rẹ̀, gbogbo ohun tó kù fi fún mi. Èrò rẹ mú wá sí ìmúṣẹ, ètò rẹ mú wá sí ìmúṣẹ. Bí mo ṣe wá wá láti wá mọ ètò àti ìlànà rẹ, Olúwa tọ́ mi, Olúwa gbọ́ mi, Olúwa tọ́ mi, Olúwa gbọ́n mi ní ọjọ́ tuntun yìí. Ọ̀rọ̀ ayọ̀, ọ̀rọ̀ ìtúsílẹ̀, ọ̀rọ̀ ìṣẹ́gun, Olúwa fún mi, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀. Olúwa, ìwọ tó sọ̀rọ̀ sí kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù tó fọ̀n bí ènìyàn, Olúwa bá mi sọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ ìyè, ọ̀rọ̀ rẹ agbára, ọ̀rọ̀ rẹ ìdáǹdè, ọ̀rọ̀ rẹ ìtúsílẹ̀. Olúwa bá mi sọ̀rọ̀ rẹ ní àárọ̀ yìí. Olúwa rán ọ̀rọ̀ rẹ sáyé mi, rán ọ̀rọ̀ rẹ sí ilé mi, rán ọ̀rọ̀ rẹ sí iṣẹ́ mi. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Máìlì kúrí máa sìndà. Olúwa rán ọ̀rọ̀ rẹ sí ayé àwọn ọmọ mi. Ọ̀rọ̀ la fi dá ilé ayé, ọ̀rọ̀ la fi dá ohun gbogbo. Ó rán ọ̀rọ̀ rẹ̀ ní iṣẹ́, ó mú wọn ní àràdá. Olúwa rán ọ̀rọ̀ rẹ bí mo ṣe ń gbọ́ àwọn nínú àdúrà ní àárọ̀ yìí. Rán ọ̀rọ̀ rẹ sínú ayé àwọn ọmọ mi, rán ọ̀rọ̀ rẹ sínú iṣẹ́ mi, rán ọ̀rọ̀ rẹ sí ìrìn àjò mi, rán ọ̀rọ̀ rẹ sí ayé mi lónìí. Ayé mi kó gba ìtura, ayé mi kó lójútùú. Ó rán ọ̀rọ̀ rẹ̀ níṣẹ́, ó mú wọn lára dá. Ọ̀rọ̀ tí ó mú ọ lára dá, Olúwa kó ránṣẹ́ rẹ̀ sínú ayé rẹ. Ọ̀rọ̀ tí ó tú ọ sílẹ̀, ọ̀rọ̀ tí ó ràn ọ́ lọ́wọ́, ọ̀rọ̀ tí ó fún ọ ní ìṣẹ́gun, ọ̀rọ̀ tí ó fún ọ ní ìdùnnú, ọ̀rọ̀ tí ó fún ọ ní ìfọ̀kànbalẹ̀. Olúwa kó ránṣẹ́ ọ̀rọ̀ sí ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí. Ọ̀rọ̀ tí a fi dá ilé ayé, ó rán ọ̀rọ̀ rẹ̀ níṣẹ́, ó mú wọn lára dá, ó sì gbà wọ́n nínú ìparun. Ọ̀rọ̀ tí ó gbà ọ́ nínú ìparun, ọ̀rọ̀ tí ó gbà ọ́ nínú ìṣẹ́, ọ̀rọ̀ tí ó gbà ọ́ lọ́wọ́ ogun ọlọ́jọ́ tó ti pẹ́, ọ̀rọ̀ tí ó gbà ọ́ lọ́wọ́ ìdààmú òjijì, Ọ̀rọ̀ tí ó gbà ọ́ lọ́wọ́ ètò Sàtánì lónìí, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ayé ẹnì kọ̀ọ̀kan, kó ráàyè nínú ayé ọmọ, kó ráàyè nínú ipò. Gbogbo agbára ọ̀rọ̀ rẹ̀ ní àárọ̀ yìí kó fún ayé ẹnì kọ̀ọ̀kan ní ìṣẹ́gun. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 831. Orin 831. Page 743. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò borí ìgbì ìdánwò, nítorí ìlérí yìí dájú. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. We shall be blessed in Jesus' name. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò borí ìgbì ìdánwò, nítorí ìlérí yìí dájú. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Mànàlá tọ̀run ní èyí jẹ́ fún àwọn èrò mímọ́ lọ́nà. Tẹ̀rù ń pa tó sì ń wá ìsinmi. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Láàrin ire ìje àti ìyè, bí ààrẹ tilẹ̀ mú ọ ṣubú, tún dìde kó sì tẹ̀síwájú. Oore ọ̀fẹ́ mi tó fún ọ, ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Ìdánwò àti iyèméjì àtẹ̀wù kò lè bá nílẹ̀rù.
Torí mo dílé rí yìí mú. Oore ọ̀fẹ́ mi tó fún ọ, ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Àmín. Ẹ̀yin mélòó lẹ gba orin yẹn gbọ́? Ìwọ tó bá gba orin yẹn gbọ́ níbi tí ó wà, na ọwọ́ rẹ sókè ní oore ọ̀fẹ́ Ọlọ́run ó tó fún mi. Oore ọ̀fẹ́ Ọlọ́run tí ò lẹ́gbẹ́, oore ọ̀fẹ́ Ọlọ́run èyí tí ò ṣe fohunkóhun wé. Bàbá, oore ọ̀fẹ́ rẹ jẹ́ ó tó fún mi ní gbogbo ìgbà. Oore ọ̀fẹ́ rẹ jẹ́ kó wà pẹ̀lú mi. Oore ọ̀fẹ́ rẹ jẹ́ kó tó fún mi. Oore tí a rí gbà lọ́fẹ̀ẹ́. Ní àwọn tó bá gbẹ́kẹ̀ wọn lé Olúwa, wọn yóò borí ìgbì ìdánwò. Ohun tí ènìyàn máa ń wá ṣe nínú àdúrà ni pé èèyàn máa ń wá fi ọpẹ́ fún Ọlọ́run, ó sì sọ̀rọ̀ ìṣòro rẹ̀, kó fi ìṣòro rẹ̀ sun Ọlọ́run. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, torí mo gbẹ́kẹ̀ mi lé ọ, mo gbà ọ́ gbọ́. Ẹ bá ka Bíbélì dáadáa, ẹ ó rí i pé gbogbo àwọn tó bá gbẹ́kẹ̀ wọn lé Ọlọ́run, wọ́n máa ń gbé àgbélébùú wọn lójoojúmọ́, wọ́n sì máa ń tọ̀ ọ́ lẹ́yìn. Lójijì àti àgbélébùú àti àwọn lójijì ní ọba àwọn ọba máa ń ṣiṣẹ́ rẹ̀ lórí ẹ̀. Mo ṣe gba àdúrà pé orí ọ̀fẹ́ ọba àwọn ọba yóò tó fún ayé gbogbo ọkàn tó ń gbọ́ mi ní àárọ̀ yìí ní orúkọ Jésù. Ní Olúwa, mo gbẹ́kẹ̀ mi lé ọ. Ìwọ ni ìgbẹ́kẹ̀lé mi, mi ò mú ewé mọ́, mi ò mú egbò mọ́, mi ì bá wọn ṣe oṣó, mi ì bá wọn ṣe àjẹ́, mi ì bá wọn ṣe ẹgbẹ́ ìmùlẹ̀. Olúwa, mú mi borí ìdánwò yìí. Olúwa, fún mi ní ìṣẹ́gun ní orí ìdánwò yìí. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ó ní mo ṣe mú ọ̀rọ̀ ìṣòro mi wá sínú àdúrà. Ní ó ní mo ṣe mú ọ̀rọ̀ iṣẹ́ mi wá, ní mo ṣe mú ọ̀rọ̀ àwọn ọmọ mi wá. Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí ìdánwò yìí. Dárúkọ ìdánwò tiẹ̀. Ní má ṣe dojú àdúrà tì mí, má ṣe dojú àdúrà tì mí alágbára. Ìwọ ló ní máma jáwé, ìwọ ló ní máma wégbò. Bàbá, má ṣe dojú àdúrà tì mí. Olúwa, kójú àdúrà ó má bàa tì mí lórí iṣẹ́, lórí ọmọ, lórí ìpè. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Agbára tí màá fi borí ìdánwò yìí lónìí, Olúwa gbé wọ̀ mí. Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí ìdánwò yìí. Fi ẹnu rẹ sọ irú ìdánwò tó ń là kọjá. Fi ẹnu rẹ sọ irú ìdánwò tí ìdílé rẹ ń là kọjá. Fi ẹnu rẹ sọ irú ìdánwò tí ayé rẹ ń là kọjá. Olúwa, dìde ní ọjọ́ tuntun yìí. Olúwa, fún mi ní ìṣẹ́gun ní orí ìdánwò yìí. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Fún ìdílé mi ní ìṣẹ́gun gbàdúrà. Fún àwọn ọmọ mi ní ìṣẹ́gun. Fún ayé mi ní ìṣẹ́gun. Mú mi bọ́ lọ́wọ́ ogun yìí. Mú ọmọ mi bọ́ lọ́wọ́ ogun yìí. Ogun ọlọ́jọ́ tó ti pẹ́, ogun àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní wọn ó borí ìgbì ìdánwò, wọn ó borí gbogbo ìdánwò. Máàlí kúlí máa ṣe agbára tá a fi borí ìdánwò, Olúwa sọ̀kalẹ̀ sí ayé ẹnì kọ̀ọ̀kan. Irú agbára tó wọnú ayé Dáfídì tó fi borí Gòláyátì tó ń yọ ìlú lẹ́nu, orílẹ̀-èdè lẹ́nu. Irú agbára tó wọnú ayé Jéhù èyí tó fi borí Jésébẹ́lì tó ń yọ ìdílé ilé Ísírẹ́lì lẹ́nu. Ó alágbára, ró mi ní agbára, gbé agbára tí màá fi borí ìdánwò mi wọ̀ mí, agbára táwọn ọmọ mi ó fi borí ìdánwò. Ẹ béèrè fún agbára. Ọba Ezekiah wípé a ti di ojú ìbí o, ṣùgbọ́n kò sí agbára. Ẹ béèrè fún agbára lọ́dọ̀ Ọlọ́run alágbára. Olúwa, gbé agbára wọ̀ mí, agbára tí màá fi borí ìdánwò, agbára tí màá fi ṣẹ́ ogun yìí, ogun tó pa ìyá mi, ogun tó pa bàbá mi, bá Ọlọ́run sọ̀rọ̀, ogun tó borí àwọn ìran mi, Olúwa má jẹ́ ó borí mi. Olúwa, ogun ayé má jẹ́ ó borí mi.
Ogun àìsàn má jẹ́ ó borí ọmọ mi. Ogun ìdààmú má jẹ́ ó borí mi. Alágbára, fi agbára ọ̀tun, agbára ìṣẹ́gun, irú ètò gbé wọ inú ayé Èlíṣà tó fi la Jọ́dánì já, irú agbára tó gbé wọnú ayé Èlíjà tó fi ní ìṣẹ́gun. Olúwa Ọlọ́run alágbára, agbára tí gbogbo àwọn ọmọ rẹ wọn yóò fi borí ìdánwò, Olúwa gbé wọ̀ wọ́n lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ní mánà láti ọ̀run, ọ̀rọ̀ Ọlọ́run dàbí pé ènìyàn rí góòdì he. Ọ̀rọ̀ Ọlọ́run ń tani jí, ọ̀rọ̀ Ọlọ́run ń túni ṣe, ọ̀rọ̀ Ọlọ́run ń gbéni ró, ọ̀rọ̀ Ọlọ́run ó ń tún rí ẹni tí ò sunwọ̀n ṣe. Olúwa, mánà ọ̀rọ̀ rẹ yìí jó wọlé sínú ayé mi, kó bẹ̀rẹ̀ sí so èso rere. Mánà ọ̀rọ̀ rẹ, Olúwa, yóò ṣiṣẹ́ nínú ayé mi. Mánà ọ̀rọ̀ rẹ jẹ́ ó wọnú ayé ọmọ mi lọ. Mánà ọ̀rọ̀ rẹ kó wọnú ìrìn àjò mi lọ. Káyé mi kó gbà tó ṣe àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, mánà láti ọ̀run wá ní ọ̀rọ̀ rẹ bí o ti rán sí wa ní àárọ̀ ẹ̀ pé àwa tí ó gbẹ́kẹ̀lé Olúwa, a ó borí ìgbìdánwò. Ìlérí ni eléyìí, a gba ìlérí rẹ gbọ́. Olúwa, mánà ọ̀rọ̀ rẹ kó wọlé sí ayé ẹnì kọ̀ọ̀kan, kó wọlé sínú ìrìn àjò. Mánà ọ̀rọ̀ rẹ kó ṣiṣẹ́, kó ṣiṣẹ́ ìṣẹ́gun, kó ṣiṣẹ́ ìdáǹdè lórúkọ Jésù Olúwa wa. Lóòótọ́ la gba àdúrà pé kí Ọlọ́run kó bá wa mú àjàkálẹ̀ àrùn coronavirus lọ, a sì ní kó dá àlàáfíà padà sí ilẹ̀ wa. Ṣùgbọ́n kì í ṣe irú àlàáfíà yìí ni a béèrè, èyí tó mú kí a máa ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní gbogbo agbègbè wa lójoojúmọ́. Ẹ kígbe sí Ọlọ́run. Olúwa, ọ̀rọ̀ rẹ ló ní àlàáfíà rẹ ló fi fún wa, kì í ṣe bí ayé ṣe fi fún ni. Olúwa, àlàáfíà la béèrè fún ilẹ̀ wa, àlàáfíà rẹ la béèrè fún ẹnubodè wa, àlàáfíà rẹ la béèrè fún city wa, àlàáfíà rẹ la béèrè fún state wa, àlàáfíà rẹ la béèrè fún country wa, àlàáfíà rẹ la béèrè fún gbogbo agbègbè wa. Ní Psalm 125 tí a kà lánàá, ní àlàáfíà rẹ yóò sì wà pẹ̀lú wa. Àlàáfíà rẹ, ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa Ọlọ́run àlàáfíà, àlàáfíà rẹ la béèrè. Ó ní àlàáfíà rẹ yóò wà lórí Ísírẹ́lì. Psalm 125 verse 5. Ó ní bí ó ṣe ti rú àwọn tí wọ́n yà sí ipa ọ̀nà wíwọ́ wọn, Olúwa yóò jẹ́ kí wọ́n lọ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n àlàáfíà yóò wà lórí Ísírẹ́lì. Ẹ pariwo, Olúwa jẹ́ kí àlàáfíà rẹ kó wà lórí ilé mi. Olúwa jẹ́ kí àlàáfíà rẹ kó wà pẹ̀lú àwọn ọmọ mi. Olúwa jẹ́ kí àlàáfíà rẹ kó wà lẹ́nu ibodè wa. Jẹ́ kí àlàáfíà rẹ kó wà ní city wa. Olúwa jẹ́ kí àlàáfíà rẹ kó wà ní state wa. Olúwa jẹ́ kí àlàáfíà rẹ kó wọ country wa wá. Ó máa sinda ya kapa aili mo sinda. Olúwa béèrè pé kí ó dá àjàkálẹ̀ àrùn dúró. Ṣùgbọ́n àfẹ́ jàgídíjàgàn. Irú àlàáfíà tá a béèrè fún ni àlàáfíà pípé, àlàáfíà tí ó fi fún ni, tí kì í ṣe bí ayé ṣe fi fún ni. Olúwa má wòran kí àwọn, má jẹ́ kí àwọn ọmọ rẹ̀ ó máa para wọn o. Olúwa rán àlàáfíà sí ilé wa, rán àlàáfíà sáàrin wa, rán àlàáfíà sí àárín àwọn police. Olúwa rán àlàáfíà sí agbègbè wa, gbogbo 50 states wa, gbogbo country tí ó reside sí, béèrè fún àlàáfíà. Ní jẹ́ kí àlàáfíà kó wà lórí Ísírẹ́lì, jẹ́ kí àlàáfíà kó wà ní gbogbo state tó wà, ní country tó wà, jẹ́ kí àlàáfíà Ọlọ́run kó wà níbẹ̀. Ẹ̀mí jàgídíjàgan, ẹ̀mí èdì ìbọn, èdì ọ̀bẹ, Olúwa bá wí. Ní Olúwa, ìjì ìbọn, ìjì ọ̀bẹ, ìjì ikú òjijì, Olúwa bá mi bá wí o. Ìjì ìbọn, ìjì ọ̀bẹ, ìjì ikú òjijì tani ó máa jà káàkiri, Olúwa bá wí lórí ilẹ̀ wa, bá wí lórí ayé mi, bá wí, bá wí o, bá wí, bá wí lórí ọmọ. Ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ìjì ọ̀bẹ, ìjì ìbọn, ìjì ikú òjijì, ìjì àìsàn òjijì, Olúwa bá wí. Ìwọ tó bá ìjì wí ní ọjọ́ wọn ni, gbogbo ìjì ikú òjijì, ìjì òkùnkùn, Olúwa bá wí, Olúwa bá wí, Olúwa bá wí. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ tí Olúwa ní kí n wí fún àwọn ọmọ òun nìyí o. Psalm 97. Psalm 97 Verse 9 and 10. Nítorí pé ìwọ Olúwa ni ó ga ju gbogbo ayé lọ. Ìwọ ni a gbéga ju gbogbo òrìṣà lọ. Ẹ̀yin tí ó fẹ́ Olúwa, ẹ kórìíra ibi. Ó pa ọkàn àwọn ènìyàn mímọ́ rẹ̀ mọ́. Ó gbà wọ́n ní ọwọ́ àwọn ènìyàn búburú. Verse 11. Afúrúgbìn ìmọ́lẹ̀ fún olódodo àti inú dídùn fún àwọn aláyàdídúró. Ọ̀rọ̀ Ọlọ́run sí àwa ọmọ rẹ̀ nìyí. Ọlọ́run ni alágbára. Gbogbo ogun tó wù tó lè máa jà, ìjì tó wù kó lè máa jà. Olúwa ga ju gbogbo ayé lọ. Ó gbé ayé dání láti ayérayé, kò sì dànù lọ́wọ́ rẹ̀. Ó fi ìdí ayé sọlẹ̀ lórí omi, bẹ́ẹ̀ omi ò pa ayé run. Alágbára ni, alágbára ni lórí ayé rẹ̀, alágbára ni lórí ayé ọmọ, alágbára ni lórílẹ̀-èdè wa, alágbára ni. Agbára rẹ̀ ò fi ìgbà kankan dínkù, orúkọ rẹ̀ ò sì dúró, yóò ń ṣiṣẹ́ agbára. Olúwa ní agbára ju gbogbo òrìṣà lọ. Ó ní mo ṣe gba àdúrà pé gbogbo pẹpẹ òrìṣà, gbogbo ẹni tó ń wọlé dé ojúlé dé ojúlé láti máa mú orúkọ wa, orúkọ ọmọ lọ káàkiri fún iṣẹ́ búburú àti àwọn àtòrìṣà wọn, wọn ó gbẹ dànù lórúkọ Jésù. Gbogbo ẹni tí ogun ń dojú kọ láti pẹpẹ òkùnkùn wá, ogun yẹn yóò gbẹ dànù lójijì lórúkọ Jésù. Ẹ̀yin tí ó fẹ́ Olúwa, ǹjẹ́ ni tó fẹ́ Olúwa ni ọ́? Olúwa ní kí a kórìíra ibi. Ẹ kórìíra ibi. Olúwa pa ọkàn àwọn ènìyàn mímọ́ rẹ̀ mọ́. Ẹ kórìíra ibi, ìwà ibi, ọ̀rọ̀ ibi, ibùjókòó ibi, ìrísí ibi. Ẹ kórìíra ibi, ohunkóhun tó lòdì sí ire ibi ni ẹ kórìíra ẹ̀. Ó pa ọkàn àwọn ènìyàn mímọ́ rẹ̀ mọ́. Inú ni bí ni ibi ni, bíba ènìyàn jẹ́ ibi ni, olè jíjà ibi ni. Ní Olúwa pa ọkàn àwọn ènìyàn mímọ́ rẹ̀ mọ́. Ọlọ́run yóò pa ọkàn àti ara àti ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan mọ́ láàyè lórúkọ Jésù. Ó ní ó gbà wọ́n ní ọwọ́ àwọn ènìyàn búburú. Àbí kò ṣe bẹ́ẹ̀ rí ni? Ó gba Dáfídì lọ́wọ́ Sọ́ọ̀lù tó ń yọ ayé ẹ̀ lẹ́nu. Ó gba Ísírẹ́lì lọ́wọ́ Egyptian ayé wọn. Ọlọ́run yóò gbà ọ́. Bóyá kánsà ló ń yọ ayé rẹ lẹ́nu, bóyá àìsàn kan ló ń yọ ọmọ rẹ lẹ́nu, bóyá àìsàn òkùnkùn ni, Ọlọ́run yóò gbà ọ́ nípa agbára rẹ̀ lónìí lórúkọ Jésù. Ó gba Hánà lọ́wọ́ Pẹ́níà tó ń fayé ẹ̀ṣẹ̀ ẹlẹ́yà. Ó gba Dáníẹ́lì nínú ihò kìnìún. Ọlọ́run tó gba, ó gba àwọn Hébérù mẹ́ta nínú iná. Ọlọ́run náà yóò gba gbogbo ọkàn tó wà ní ìṣòro lónìí lórúkọ Jésù. Nítorí ọ̀rọ̀ rẹ̀, nítorí agbára ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run yóò gbà yín lọ́wọ́ gbogbo ọlọ́jọ́ tó ti pẹ́. Ẹ ní ìṣẹ́gun lórúkọ Jésù. Ẹ̀yin tí ó fẹ́ Olúwa, ẹ kórìíra ibi, ọ̀tẹ̀ ibi ni, ọ̀tẹ̀, ìbànújẹ́ ibi ni. Júdásì fi Ọlọ́run rẹ̀ hàn, ó kábàámọ̀. Ẹ̀yin tó fẹ́ Olúwa, Olúwa ní ẹ kórìíra ibi, ẹ kórìíra ibi. Má ṣe ibi sí ọkàn ọmọnìkejì rẹ, má sọ ibi sí ọkàn ọmọnìkejì rẹ. Nítorí pé Olúwa ó pa gbogbo àwọn ènìyàn mímọ́ rẹ̀ mọ́, ó sì gbà wọ́n lọ́wọ́ àwọn ènìyàn búburú. Ọlọ́run yóò gba ayé ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́ ènìyàn búburú, lọ́wọ́ àìsàn búburú. Àdúrà tí Olúwa ní ká gbà nìyí. Ní Olúwa, fún mi ní agbára láti sá fún ẹ̀ṣẹ̀. Fún mi ní agbára láti sá fún ẹ̀ṣẹ̀. Fún àwọn ọmọ mi ní agbára láti sá fún ẹ̀ṣẹ̀. Fún ìdílé mi ní agbára láti sá fún ẹ̀ṣẹ̀. Olúwa, fún mi ní agbára láti sá fún ẹ̀ṣẹ̀. Fún ìdílé mi ní agbára láti sá fún ẹ̀ṣẹ̀. A ò lè wà nú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀fẹ́ ó máa pọ̀ sí i. Arábìnrin kan wípé mo máa ń wà ní orí prayer line some years ago. Mo ní bó lẹ́wà nígbà yẹn. Mo kàn béèrè curious question ni. Ní ẹ mú wa pẹ̀lú èèyàn mìíràn. A ò lè wà nú ẹ̀ṣẹ̀, o ò lè wà pẹ̀lú ọkọ ọlọ́kọ kó ní kí orí ọ̀fẹ́ kó máa pọ̀ sí i. Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi parọ́. O ò lè máa jalè Kó o máa fraud, kó o máa lo ike, kó o máa ṣe 419, kó o ní kí orí ọ̀fẹ́ máa pọ̀ sí i. Olúwa fi ọ̀tá sí àárín èmi àti èṣù títí ayé mi. Olúwa fi ọ̀tá, ó ní ẹ̀yin tó fẹ́ Olúwa, ẹ̀yin tó fẹ́ Olúwa, ẹ kórìíra ibi. Olúwa fi ọ̀tá sí àárín àwọn ọmọ mi àti èṣù. Fi ọ̀tá sí àárín ọkọ mi, aya mi àti èṣù. Gbàdúrà. Olúwa fi ọ̀tá sí àárín ilé ìdílé mi àti èṣù. Má jẹ́ ń fẹ́ ní tí èṣù fẹ́, má jẹ́ ń fẹ́ràn èṣù, má jẹ́ ń fẹ́ràn ohunkóhun tí èṣù fẹ́. Olúwa, èṣù má jẹ́ ó farapamọ́ jẹ mí níyà mọ́. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ Ọlọ́run ní Olúwa ó gbà wọ́n lọ́wọ́ àwọn ènìyàn búburú. Olúwa, tú àṣírí èṣù nínú ayé ọmọ mi, tú àṣírí èṣù nínú ayé mi, tú àṣírí èṣù lórí ogun ayé mi. Èṣù má jẹ́ ó farapamọ́ jẹ mí níyà mọ́. Olúwa bá ń táṣírí èṣù, Olúwa táṣírí èṣù, Olúwa táṣírí èṣù, Olúwa táṣírí èṣù lórí iṣẹ́ mi, táṣírí èṣù. Gbàdúrà lórí ogun yìí, Olúwa táṣírí èṣù. Èṣù má jẹ́ ó farapamọ́ jẹ mí níyà mọ́. Èṣù má jẹ́ ó farapamọ́ jẹ ọmọ mi níyà mọ́. Gbàdúrà. Òkùnkùn má jẹ́ ó farapamọ́ jẹ ìdílé mi níyà. Ti tásìkò Olúwa, tú àṣírí èṣù, tú àṣírí èṣù, tú àṣírí èṣù, bà ìmọ̀ rẹ̀ jẹ́. Gbogbo ìmọ̀ òkùnkùn lórí ayé ẹnì kọ̀ọ̀kan, Olúwa bàjẹ́. Ẹ̀yin tí ó fẹ́ Olúwa, ẹ kórìíra ibi. Ó gba àwọn ọkàn àwọn ènìyàn mímọ́ rẹ̀, ó gbà wọ́n. Báwo ni Ọlọ́run ṣe máa ń gbà wọ́n? Á tú àṣírí ogun ayé wọn, á sọ ogun ayé wọn di aláìlágbára. Ó táṣírí gbogbo iṣẹ́ òkùnkùn tí wọ́n ń ṣe lórí Sọ́ọ̀lù tó di Pọ́ọ̀lù. Kò jẹ́ kí ogun ayé ẹ̀ kó farapamọ́. Tán bá dá májẹ̀mú páwọn ó pa, àṣírí yẹn ń tú, àṣírí yẹn ń tú. Ó gbogbo ogun ayé ẹnì kọ̀ọ̀kan lónìí, Olúwa kó táṣírí ogun náà, kó táṣírí èṣù tó wà ní díẹ̀, ogun náà kó di aláìlágbára lónìí lórúkọ Jésù. Olúwa pa ọkàn àwọn ènìyàn mímọ́ rẹ̀ mọ́. Olúwa yóò pa ọkàn yín mọ́ bí ẹ ti ń lọ yìí, yóò pa ara yín mọ́, yóò pa ẹ̀mí yín mọ́, yóò pa ọmọ mọ́, yóò pa yín mọ́ ní àlàáfíà pípé. Olúwa yóò jẹ́wọ́ wípé òní Ọlọ́run tí ẹ wá képè ní àárọ̀ yìí. Òkè ìṣòro tẹ́ ẹ ti fi sun Ọlọ́run kó gba ìbáwí lókè wá lórúkọ Jésù. Ogun náà kó gbẹ dànù. Ó ti rán ọ̀rọ̀ rẹ̀ wípé Olúwa gbà wọ́n, ó gba àwọn ọmọ rẹ̀ ní ọwọ́ àwọn ènìyàn búburú. Ọba àwọn ọba kó gbà ọ́ lọ́wọ́ ogun búburú, àìsàn búburú, kó gba àwọn ọmọ, kó gba ìdílé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí lórúkọ Jésù. Ẹni tó máa ń gbà ní tí kò ní ìdí kó lọ àyà police, ẹni tó ń wo ní ìsàn tí kì í lu abẹ́rẹ́, kó fi agbára rẹ̀ hàn, kó jẹ́wọ́ pé òní Ọlọ́run ayé rẹ lónìí lórúkọ Jésù. Bí ẹ ti ń lọ báyìí, ẹ máa lọ pẹ̀lú ìdáláre. Àwọn adẹ́tẹ̀ mẹ́wàá lọ, gbàtàn dé ojú ọ̀nà wọn rí i pé ẹ̀tẹ̀ wọn ti lọ. Ọlọ́run kó yà yín lẹ́nu, kẹ́ ẹ láàánú gbà. Orí ọ̀fẹ́ tí ènìyàn fi sá fún ẹ̀ṣẹ̀, tí èṣù àti ẹ̀ṣẹ̀ fi di ohun ìríra fún ènìyàn, ẹ ti gbà á lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ẹ ṣeun Jésù, lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.